Genesis orí 49. Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sílẹ̀ sí Ísírẹ́lì bàbá yín. Réúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára. Ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ, ìwọ sì bà á jẹ́, ó gun orí àkéte mi. Síméónì òun Léfì, arákùnrin ni wọ́n, ohun èlò ìkà ní idà wọn. Ọkàn mi, ìwọ má ṣe wọ ìmọ̀ wọn nínú àjọ wọn, ọlá mi, má ṣe bá wọn dàpọ̀, nítorí pé ní ìbínú wọn, wọ́n pa ọkùnrin kan, àti ní gìrìmákàyí wọn, wọ́n já màálù ní pátì. Ìfibú ni ìbínú wọn, nítorí tí ó rorò, àti ìkáàánú wọn, nítorí tí ó ní ìkà. Èmi ó pín wọn ní Jákọ́bù, èmi ó sì tú wọn ká ní Ísírẹ́lì. Júdà, ìwọ ni ẹni tí àwọn arákùnrin rẹ yóò máa yìn. Ọwọ́ rẹ yóò wà lé ọrùn àwọn ọ̀tá rẹ, àwọn ọmọ bàbá rẹ yóò foríbalẹ̀ níwájú rẹ. Ọmọ kìnìún ni Júdà, ọmọ mi, ní ibi ọdẹ ni ìwọ ti gòkè. Ó bẹ̀rẹ̀, ó bá bí kìnìún àti bí ọgbọ kìnìún, ta ni yóò lè dìde? Ọ̀pá aládé kì yóò ti ọwọ́ Júdà kúrò, bẹ́ẹ̀ li ọlọ́fin kì yóò kúrò láàárín ẹsẹ̀ rẹ̀ títí Ṣílò yóò fi dé. Òun ni àwọn ènìyàn yóò gbọ́ tirẹ̀. Yóò máa so ọmọ ẹṣin rẹ̀ mọ́ ara àjàrà àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ ara ààyò àjàrà. Ó ti fọ ẹ̀wù rẹ̀ nínú ọtí wáìnì àti aṣọ rẹ̀ nínú ẹ̀jẹ̀ èso àjàrà. Ojú rẹ̀ yóò pọ́n fún ọtí wáìnì, eyín rẹ̀ yóò sì funfun fún wàrà. Sebuluni ni yóò máa gbé èbúté òkun, òun ni yóò sì máa wà fún èbúté ọkọ̀. Ìpìlẹ̀ rẹ̀ yóò sì dé Sidoni. Isakari ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó léra, tí ó dùbúlẹ̀ láàárín àwọn agbo àgùntàn. Ó sì rí i pé ìsinmi dára àti ilẹ̀ náà pé ó wuni. Ó sì tẹ́ èjìká rẹ̀ láti rẹ́run, òun sì di ẹni ń sìnrú. Dánì yóò máa ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ bí ọ̀kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Dánì yóò dàbí ejò lé ẹ̀bá ọ̀nà, bí paramọ́lẹ̀ lé ọ̀nà, tí ìbò ẹṣin sán ní gìgísẹ̀, tó bẹ́ẹ̀ tí ẹni tí ó gùn ún yóò fi ṣubú sẹ́yìn. Èmi ti dúró de ìgbàlà rẹ̀, Olúwa. Gáàdì ọwọ́ ogun yìí ó kọlù ú, ṣùgbọ́n òun ò lé wọn. Láti inú Aṣeri wá, oúnjẹ rẹ̀ yóò lọ́ra, òun sì máa mú àdídùn ọba wá. Naftali ní agbo àgbọ̀nrín tí ó lè sáré, ó fúnni ní ọrọ̀ rere. Jósẹ́fù lé ẹ̀ka eléso púpọ̀ lé ẹ̀bá kànga, ẹ̀tún ẹni tí ó yọ sí orí ògiri. Àwọn tafàtafà bà á nínú jẹ́ pọ̀jù, wọ́n sì tafà sí i, wọ́n sì kórìíra rẹ̀. Ṣùgbọ́n ọrùn rẹ̀ jókòó lé agbára, a sì mú apá ọwọ́ rẹ̀ lára le láti ọwọ́ alágbára Jákọ́bù wá, láti ibẹ̀ lé olùṣọ́-àgùntàn òkúta Ísírẹ́lì, àní láti ọwọ́ Ọlọ́run bàbá rẹ̀ wá, ẹni tí yóò ràn án lọ́wọ́, àti láti ọwọ́ Olódùmarè wá, ẹni tí yóò fi ìbùkún láti òkè ọ̀run bù sí i fún, ìbùkún ọ̀gbun tí ó wà ní ìsàlẹ̀, ìbùkún ọmú àti ti inú. Ìbùkún bàbá rẹ̀ ti ju ìbùkún àwọn baba ńlá mi lọ títí dé òpin òkè ayérayé wọn nì. Wọ́n á sì máa gbé orí Jósẹ́fù àti lí àtàrí ẹni tí a yà sọ́tọ̀ láàárín àwọn arákùnrin rẹ̀. Benjamini ni yóò máa faniya bí ìkookò, ní kùtùkùtù ni yóò máa jẹ ẹran ọdẹ rẹ̀, àti ní àṣálẹ́ ni yóò máa pín ìkógun rẹ̀. Gbogbo wọ̀nyí lé àwọn ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. Èyí ni bàbá wọn sì sọ fún wọn, ó sì súre fún wọn, olúkúlùkù bí ìbùkún tirẹ̀ lé ó súre fún wọn. Ó sì kìlọ̀ fún wọn, ó sì sọ fún wọn pé, a ó kó mi jọ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mi, ẹ sin mí pẹ̀lú àwọn bàbá mi ní ihò tí ń bẹ lé oko Efroni ará Hiti, nínú ihò tí ń bẹ nínú oko Makpela tí ń bẹ níwájú Mamre ní ilẹ̀ Kénáánì, tí Abrahamu rà pẹ̀lú oko lọ́wọ́ Efroni ará Hiti fún ilẹ̀ ìsìnkú. Níbẹ̀ ni wọ́n sin Abrahamu àti Sárà aya rẹ̀. Níbẹ̀ ni wọ́n sin Isaki àti Rebeka aya rẹ̀. Níbẹ̀ ni mo sin Lea. Lọ́wọ́ àwọn ọmọ Heti lè a ti ra oko náà tí òun ti ihò tí ó wà níbẹ̀. Nígbà tí Jákọ́bù sì ti parí àṣẹ ipa fún àwọn ọmọ rẹ̀, ó kó ẹsẹ̀ rẹ̀ jọ sórí àkéte, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí yìí, ẹ gba ìyìn wa. Ọlọ́run, a gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé kí ẹ fún wa ní oore ọ̀fẹ́ ẹ̀mí gígùn, kí ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti rí àwọn ọmọ wa àti àwọn ọmọ ọmọ wa, kí ẹ sì bùkún wa lọ́pọ̀lọpọ̀, kí ẹ jẹ́ kí ìbùkún wa kí ó lọ láti ìran kan sí ìmíràn títí ayérayé. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.